Ní bí iná bá ń jó, bójò bá ń rọ̀, àjọ wà ní o. Tẹ bá believe pé ẹ máa pààyàn tó pọ̀ gan, tẹ bá believe pé ẹ máa pa àwọn ọmọ yín tó pọ̀ gan, òun ni kẹ máa ṣe ìbàjẹ́ sí wa, òun ni kẹ máa lè ṣe òtítọ́, òun ni kẹ máa lè ṣe òdodo, òun ni kẹ máa lè rọ̀ wá lọ́rùn, òun ni kẹ máa lè fi wá lọ́kàn balẹ̀. Tẹ bá ti fi wá lọ́kàn balẹ̀, àti sọ fún yín sẹ̀, ọkọ tí yín náà ò ní balẹ̀.
Mi ò gbọ́.
Obìnrin ni ọkọ anybody oníbalẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀ o. Ikọ̀ tẹ̀ ṣe yìí, a máa jọ yín lójú, a máa jọ yín lójú.
Ní Nàìjíríà yẹn náà.
A máa jọ àwọn ọmọ yín lójú, a máa jọ àwọn ẹbí yín lójú. Tẹ́ ẹ bá lè bá wa ṣe kó dẹ̀rọ̀ fún gbogbo wa, kí a máa jẹ wa gbé. Ẹ fi pé ọmọ wa bá ṣe ń sá kiri yìí ni. Mò ń sọ fún yín látijọ́ yìí ìpè tẹ́ bá mọ nǹkan tẹ́ ń ṣe, nítorí pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí máa nẹ́yìn abẹ́ fífa àwọn èèyàn máa jẹyà báyà dẹ̀ máa wo yín ni. Àwa ò jẹ́nu owó ìjọba rí. A dẹ̀ fún àwọn èèyàn lówó bí ẹni pé à ń láti fún àwọn èèyàn lówó by force. Kí la fi ṣe yín? Kí la rà lọ́wọ́ yín? For the last 35 years làwa ti ń sá kiri nítorí pé ẹ̀túnlù ṣe, kò síná, kò sómi, kò sóúnjẹ fún anybody. Ẹ̀jẹ̀ pípẹ́ ṣayé ẹ̀ ṣayọ̀ kò ní da fẹ́ni tí ò ní da fún ikú lèrè ẹ̀ṣẹ̀ gbogbo wa sẹ́.
Èpè pọ̀.
Tẹ́ bá jẹ́ kó jìbìtì nẹ́pà kẹ́ tó sọ di nǹkan àṣeyín o. Mo ń sọ fún yín, nǹkan àṣeyín Nàìjíríà. À ń bẹ gbogbo world kọ́ help wa, kò sẹ́ tó lè help wa àbí kọ́ tún máa ní wa lára. Ẹ̀yin tẹ́ wá jẹ́ òbí wa, tẹ́ jẹ́ bàbá wa, tẹ́ lẹ́ jẹ́ màmá wa, ah, ọkàn yóò ti balẹ̀ o. Gbogbo owó tẹ ní, ẹni jèrè ẹ o, ẹni jèrè àwọn ọmọ yín o.
Ẹ bá wa ṣí ẹ. Ẹ
Kí lẹ
eléyìí ò ṣàṣe Lady K ló sọ̀rọ̀.
fira yín?
Eléyìí ò ṣàṣe pé Lady K ló sọ̀rọ̀. Ẹ bá wa ṣí ẹ o. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ lórí fídíò yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Kí lẹ fira yín pé gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà, kí lẹ fira yín pé? Ẹ fira yín wọ́ lọ́rùn àbí? Gbogbo ẹ̀yin politician Nàìjíríà, ẹ fira yín wọ́ lọ́rùn àbí? Ẹ rò bí kò sẹ́ tó lè mú yín mọ́. Amẹ́ríkà ní ká kó lu àwọn àbí? Gbogbo Yúróòpù náà ní ká kó lu àwọn. À ń bọ̀ wá bá yín, ó kù díẹ̀. Ẹ̀yin kò ní lè wò ó tán táwọn tó wà ní diaspora bá dé tán. Ẹ ṣáà máa gbàdúrà, ẹ máa sọ bọ́, ẹ máa jẹ́ kó ṣe bọ́ ṣe ń ṣe nǹkan lé gbogbo wa wálé. Bóyá tẹ bá ti mú àwọn tó wà lé lẹ́rú, tẹ ti fi wọ́n sóko ẹrú, tẹ ti gang chain everybody, bóyá ẹ gang chain àwa náà.
Ó ń dùn mọ́ mi.
Gbogbo àwọn tẹ fi ṣọba lé wa lórí Láti mainland títí dé island, títí dé wọnú Àjà, wọnú Lẹ́kì, tẹni kan máa túlù ṣe, wọ́n fowó ní wá lára ni o, wọ́n oppress wa ni o.
Ẹ kí ló ṣe wọ́n?
Gbogbo àwọn tó sọ́de yàn, before you see monkey, monkey don see you. Jagaban, bàbá àgbàlagbà, gbogbo àwọn tó kówó sí lápò, wọ́n fowó ní wá lára ni o, wọ́n fowó threaten wa ni o. Wọ́n bí wọ́n dáadáa ju wa lọ o. Gbogbo àwọn tó ṣèyàn gidi, wọn ò nágbára tó wa o, wọ́n ń bully wa ni o. Àwọn ọba tó yàn, àwọn ọmọ ìgboro tẹ yàn, àwọn chairman tẹ yàn, àwọn representative tẹ yàn, gbogbo wọn ò kówó dé désàlẹ̀ o. Tó bá burú tán, ìwọ nìkan ni ó kù. Tó bá burú tán, ìwọ nìkan ló kù. Ikú ló kù sí tí gbogbo wa ń retí o. Ikú ló kù tá a retí. Lẹ́yìn ikú, sáré ni. Àwọn tí ò tó wá ti kú. Àwọn ẹgbẹ́ wa ojoojúmọ́ ló ń kú. Bọ̀dkẹ́ tó pa wa, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀, a dẹ̀ máa jẹ́ káwọn ayé mọ̀.
Ẹ bá wa ṣí ẹ.
A dẹ̀ máa la ojú àwọn èèyàn, a máa bá wọn sọ débi pé everybody á rí pé èèyàn burúkú ni yín tẹ́ bá ti ṣe dáadáa sí i.
Àwa ń bí àti lọ àtòkè àtilẹ̀ ẹgbẹ́ náà fi kọ́ra wọn. Gbogbo wa inú ilẹ̀ la ń lọ, àtèmi àti ẹ. Mo fẹ́ kí gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà nílé lóko, kẹ́ everybody kẹ́ prepare mind yín lórí ọ̀rọ̀ àwọn people yìí. Tó bá jọ̀rọ̀ ló mọ̀ sọ, ẹ jáde tán.
Ew.
Tó bá ní agbára mi tó lè sà tó tún ju tàwa yìí lọ, ẹ jáde tán.
Ẹ́.
Nítorí pé kí ni, tá a bá fi wọ́n sílẹ̀ báyìí, tá a bá fi àwọn ẹni bí sílẹ̀, àwọn ẹni bí tó ń pọnmọ wẹ̀.
Hey! Ó lẹ́tìkẹ̀.
Iwájú akínkín aṣàlọ́ṣàlọ́.
Ẹ̀hẹ̀n.
Àlọ́ tẹ́yìn lọ́rùn àfàfojúdi jàre, àlọ́ tẹ́yìn lọ́rùn àfàfojúdi. Ẹ̀ẹ́dẹ̀ ní ká má sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ ní ká má sọ̀rọ̀. Tá bá wí àbú, tá bá wí náà, the same náà ni. Kí ló wá dé tá à ní sọ̀rọ̀?
Gbogbo ẹ̀yin tẹ́ bá máa lálàákàlà, iṣẹ́ yẹn lè confirm iṣẹ́ ìṣẹ́gun tó dájú. Confirm iṣẹ́ lẹ̀ ń wò yẹn.
La máa gbọ́. Tẹ bá ní ká lọ ṣe nǹkan tó dáa gan aláti lọ ṣe tó tá bá ní no, a lè má jẹ́ èèyàn mọ́. Ẹ lè pa wá kílẹ̀ tó mọ́, ẹ lè fọlọ́pàá mú wa, ẹ lè fọlọ́pàá gbé wa. Ẹ̀yin á dẹ̀ sùn, ẹ sùn dénúdénú. Ẹ̀yin èèyàn mi, ẹni burú mọ́ o, ẹni tó
Ẹni máa sọ fún ló wá.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé ó ń ká mi lára gan, ó dùn mí gan. Yíyọ ẹkùn tó jókòó o, yíyọ ẹkùn tó jókòó. Tó bá ní wọkàn bákan bákan, ó jẹ́ sàmà bìkan àbó jẹ́ anything, àwa ò rán ẹ, àwa ò rán ẹ, àwa ò rán yàrá yá ẹ. If you don't respect us, we don't respect you. We don't respect whosoever that don't respect people. So ẹ jẹ́ kó wá score yín. Tó bá ní bóyá ọmọ tàbí kan ní ẹ àbí sàmà, àwa ò rán ẹ. Wọn bí ya anybody rí, ó dára lójú débẹ̀ ni. Wọn ò tí bí ya anybody rí, nítorí pé abẹ́ káńtà lẹ ti ń sọmọ ta. Àwa ti lọ worldwide. Ibi tó ti ń yìnbọn pààyàn everyday, àwa ń bẹ̀. Gbogbo ghetto wa abroad la wọ̀. Gbogbo ẹnu tẹ́yìn ṣe bẹ̀yẹn, ìrọ̀lẹ́ pa.
Going,
Ibi tó fi wà táwọn apààyàn tún wà tó tún máa lọ ṣẹ̀wọ̀n lórí nǹkan tó bá ṣe. Ó ti gbọ́ rí, ó ní òun máa pa ẹ́ for fun. I go and do time on you. Ẹ̀yin tó yẹ pé tẹ bá pààyàn tẹ máa máa sá lọ sọ́nà Ṣàngó. Èyí tó pààyàn ládùúgbò mi bí ẹ̀rí bí tó ti lọ mu, ó pààyàn, ó pààyàn mu ṣe wọ́n lọ mu ní ẹ̀gbẹ́ngbẹ́.
Yes, ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Mo lérò pé gbogbo yín lẹ gbọ́ nǹkan tẹ́ni ẹ sọ. Ṣe rí ọ̀rọ̀ mi lórí fídíò yìí, ọ̀nà méjì ló máa pín sí. Ìkan á jẹ́ bí awareness, ìkan á jẹ́ bí ọ̀rọ̀ ìṣítí. Ṣẹ́rẹ́ ni tẹ́ wò yìí, according to information tí mo gbọ́, UK lọ́lẹ́ni yẹn ń gbé. No, America. Ṣé America lọ tiẹ̀ gbé àbí UK? Èyí tó bá tiẹ̀ wù kó jẹ́. Ṣẹ́wárẹ́ ni tẹ́ ń wò yìí, nígbà tí àwa ń pariwo wípé ìjọba tó ń bọ̀ ó máa fìyà jẹyàn, ẹbí wọn pé bo lọ́wà wọ́n wà níbi wọ́n Nàìjíríà ló lè ṣe. Ah, òyìnbó ẹ káre láyé. Nígbà ẹ UK lẹ́ni wà, UK ni, according to nǹkan tí mo gbọ́, UK lọ́lẹ́ni wà, because wọ́n fún mi ní gbogbo information ẹni yìí. Nígbà yẹn náà táwa wá ń pariwo lójú méjèèjì, Yorùbá Nation, ẹ má jẹ́ ká ti àwọn èèyàn wa lọ sínú ikú mọ́, ẹ má jẹ́ ká ti àwọn èèyàn lọ sínú ìyà mọ́, ohun rere kankan kò lè jáde. Ẹ má jẹ́ ká hùwà ọ̀dàlẹ̀, ẹ má jẹ́ ká hùwà ìkà fún ara wa. Ẹni wà níbi tó ti pariwo wọn Nàìjíríà. Ṣé wá lẹ́ni táwọn tó ń pariwo yìí? Ṣé lọ́rọ̀ wa ti dàbẹ́, ó ti di ọmọ tí wọ́n kọ́ nílé tí ó gbà, ìta ló máa lé wálé. According to ẹni tó ń pariwo ìyà ń jẹ wá yìí, wọ́n pẹ̀lẹ́ ẹni tó jẹ́ kí Tinubu rí yín wípé yà ò jẹ yín. Fact ni mo gbá fún yín yẹn. Ẹ̀yin èèyàn, ẹ má fọ̀, ẹ jí, ẹ má sùn. Ẹni tẹ́ ń wò yìí, Nínú fídíò tó ń pariwo, tó ń làágùn, tó ń sun omi lára, sun omi lábẹ́ yìí, wọ́n pẹ̀lú ẹni tí ó jẹ́ kí Tinubu rí wípé ìyà ò jẹ wá ní Nàìjíríà. Ẹbí wípé báwo ló ṣe jẹ́? Ẹni ṣe birthday láìpẹ́ yìí, Pasuma lẹ́ni invite láti Nàìjíríà lọ sí UK tó lọ kọrin fún wọn. Àwọn British gbọ́n òpè lérè, wọn ṣe party bẹ́ẹ̀ yẹn. Ẹni wá ṣe party tó ń sè bí àwọn ti náwó tán, àbówó tó expect látọ̀dọ̀ olóṣèlú tó fẹ́ lò fún party, wọn ògbówó yẹn gbà. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ jára yín. Owó tó fẹ́ lò, bóyá wọn ò rí gbà, wọ́n wá fagídí fún tọmọ fún ọrùn mọ́ pé ojú òní tì mí, màá ṣe ná. Tí bá wá ṣe tán, màá wá ṣe wèrè fún yín. Òun ní gbogbo ariwo tẹ́rí tán pa yìí o. Kì í ṣe pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé àwọn mẹ̀kúnnù ká wọn lára o. Kì í ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ní àánú mẹ̀kúnnù. Kì í ṣe pé ibi tó pa mẹ̀kúnnù yẹn bẹ́ẹ̀ ló wọ́n wọn ní body, bẹ́ẹ̀ ni wọ́n feel fún wọn mẹ̀kúnnù. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up. À ń pariwo ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Ẹni yìí, gbogbo àwọn tó lọ sí birthday yẹn, wọ́n ròyìn owó tó ń ná, bó ṣe bowó jẹ́, tó gbé Pasuma láti Nàìjíríà lọ sí UK. Báwo làwọn British ṣe fẹ́ gbọ́? Báwo ló ṣe fẹ́ believe pé ìyà ń jẹ wá? Àbí kì í ṣàwọn àwọn British tá à ń sọ wípé àwọn ló colonize wa, àwọn ló bá wa débi tá a dé yìí? Kọ́kọ́rọ́ wa ṣì wà lọ́wọ́ àwọn people ìkọ́lọ́ kó gbà fún wa. Ṣé wọn ò ní ríru party tẹ́nì í ṣe? Bàbá Tinubu fúnra rẹ̀, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ o, ṣùgbọ́n ìgbà tó yẹ kó sọ̀rọ̀ yẹn, máa yóò sọ̀rọ̀. Ìgbà tó yẹ kọ́rọ̀ máa yẹ tà kí rẹ̀mí gbé kíní. Yes, ẹ̀yin náà ṣáà ti mọ̀ náà, ọmọ Yorùbá ti sọ̀rọ̀, everybody ti jí, iye wa ti ṣí, wàhálà yóò kọjá. Wọ́n ní ohun gbogbo ní àsìkò wà fún. Ohun tó bá yẹ kéèyàn ṣe ní ọ̀sán kó níyì, kó má fàárọ̀ ṣe. Èyí tó bá yẹ kó ṣe láàárọ̀ kó níyì, má fi alẹ́ ṣe. Gbogbo ọ̀rọ̀ tí màá sọ from day one, from one to end, confirm ọ̀rọ̀ ni. Ìyà ń jẹ àwọn èèyàn, ṣùgbọ́n àwọn tí wọ́n ní change díẹ̀ nínú Nàìjíríà tó wà ní diaspora, tí wọ́n ní fọ̀tọ́ lè kanná, ṣé wọ́n jẹ́ kí wọ́n rí wípé ìyà ń jẹ àwọn kan? Èèyàn tó lè ṣe party, tó lè invite Pasuma àti gbogbo àwọn ọmọọṣẹ́ kó máa bọ̀ wá sí UK wá kọrin, ṣẹ́mọye tó fi ra ticket? Ṣẹ́mọye tó fi gba hall? Ṣẹ́mọye tó fi ṣe gbogbo ẹ̀? Ṣé irú ẹni yẹn ló máa wá lọ síwájú British government, ló máa lọ sọ fún wọn pé yà ń jẹ àwọn èèyàn Nàìjíríà? Ní British government ò ní sọ fún pé, "Are you kidding me?" Níwọ̀n tó ba owó jẹ́, ta dẹ̀rẹ́ àwọn èèyàn tó wá síbi birthday yẹn, tó bowó jẹ́, tó ṣe fàájì, tó ṣe gbogbo ẹ̀, tó tún invite eléré wá láti ìlú yìí, because wọ́n mọ̀ wípé kò easy láti gbé olórin wọlé sí any country. Kí n fẹ́ ṣe birthday sí, àbí mo fẹ́ ṣe anything, kí wá invite olórin ẹ̀mí lèmi láìkè, mi ò gbọ́ fújì, mi ò gbọ́ fújì, kí wá invite Ṣọlá Allyson, àbí ìyá mi Tọ́pẹ́ Àlàbí, àbí sister mi Aláṣeyọrí, kí wá invite wọn wá, ṣé mọ̀ wípé ó máa wà nínú àkọọ́lẹ̀ pé mo fẹ́ invite wọn? Gọ́ọ̀mẹ̀ntì Canada máa wà wí ẹ̀ wípé mo fẹ́ invite wọn wá. Ẹ gbàgbé pé wọ́n lè ti ní visa wọn lẹ́ everything, but hall tí mo ti fẹ́ ṣe nǹkan yẹn, mo gbọ́dọ̀ register gbogbo ẹ̀. Mo gbọ́dọ̀ sọ fún ìjọba pé mo fẹ́ ṣe nǹkan báyìí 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 nílùú, so that wọ́n á lè provide the security fún mi. Àwọn tó tún wá ń bọ̀ tí mo pè, wọ́n á lè bá mi fún wọn ní security, kí kọ̀ọ̀kan má ṣe wọ́n tó máa fi fìlú sílẹ̀, kọ́ wọn náà má dẹ̀ tún wá ṣe kí ni, kọ́ má tún wá kó bá wa nílùú tó máa fi padà sáyè wọn. Kí wá ṣe yẹn tọ́jú ẹ wá ní ebi ń pa àwọn èèyàn Nàìjíríà. Ìjọba gbòòní sọ fún mi pé, "You stupid, ebi ń pa àwọn èèyàn ló dẹ̀ ń bowó jẹ́ bíbáyìí." Ó di jẹ́wọ́ ló ti róyìnbó kó ṣe party, kó lọ invite eléré wá. Tó bá invite àwọn hip hop artist wọlé, ó ní group tó máa invite wọn wọlé, not èèyàn kan ṣoṣo. Fún èèyàn kan láti gbé olórin wọlé, do you know how much dollar àbí pounds tó máa cost? Ṣé irú ẹni tó fẹ́ jà fún yín ni? Ká nígbà tí kinní yìí tó ń ṣẹlẹ̀ lójú méjèèjì tí wọ́n yẹ ṣí àmọ́ wọn lẹ́sẹ̀, because I'm very sure pé wọ́n yẹ ṣí àmọ́ daddy lẹ́sẹ̀ ni daddy ṣe ń pariwo jàre. Ẹ mọ́ bínú bàbá, tẹ́ bá wo fídíò mi, ó dà pọ́n yẹ ṣí àmọ́ wọn lẹ́sẹ̀ ni, àga wọn kán lẹ́sẹ̀, òun ló jẹ́ kó máa pariwo. Tá a bá sọ fún èèyàn pé ẹ jẹ́ ká dìde sọ́rọ̀ ara wa, Ẹ má expect pé kéèyàn kó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síta, kẹ́ni yẹn ṣẹ̀ṣẹ̀ wá speak, kó ṣẹ̀ṣẹ̀ wá jà fún yín lẹ́ máa tó dìde gbára yín. Òun lẹ ti rí yìí, òun ló wà nílẹ̀ yìí. Nígbà tó ń ṣe party, máa yóò rò wípé ìyà ń jẹ àwọn èèyàn nílé. Abroad láwà o. Èèyàn tó wà l'abroad, tó ń bowó jẹ́, tó ń lọ club, tó ń ṣe gbogbo ẹ̀, tó wá ń sunkún, tí gbogbo ẹ̀ sì wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹjọ́ ṣèjọba máa believe? Ara àwọn tó fìyà jẹ àwọn èèyàn ní Nàìjíríà rèé, àwọn tó jẹ́ kébi pa mẹ̀kúnnù rèé, àwọn tí ò jẹ́ kí igbe wa kó wọ ìjọba létí nì débi tí àwọn outsider máa wá láti wá help wa. Àwọn ni ẹ wá ṣe party tó, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ wá ń làágùn bọ̀yọ̀, ẹ wá ń làágùn bọ̀yọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ òtítọ́ ọ̀rọ̀. Ṣé ká tí party tó ṣe ló ṣe wọn níyè ní? Ọmọ Yorùbá, ẹ wake up. Yorùbá, ẹ wake up. Mi ò ní téèyàn bá lówó kó má jayé orí ẹ̀. Kì í tiẹ̀ ń ṣe ìlú òyìnbó ló máa ti máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àlàkọjá ló ò ní ní time fa rẹ̀, but ìwọ̀n tún ìwọ̀n sì kì í ṣe kó wá ní time fúnra ẹ tó kó wá máa pariwo. Irú ariwo báyìí, ẹ má jẹ́ ká parọ́ tọra wa, kò ṣe nǹkan kan nínú ọ̀rọ̀ àwọn mẹ̀kúnnù. Ó tún dákún yà fún mẹ̀kúnnù ni. Irú ariwo tẹ́lẹ̀ ipa yìí kò ṣe nǹkan kan fún mẹ̀kúnnù. Ẹ wá ń ṣépè Tinubu ò lè jèrè. Nígbà táwa ń ṣépè, tá à ń pariwo, ah, inú mi kò tẹ̀ máa ń dùn ṣáá ni ṣá. Ẹ́ wọ́n ní ogun ogun àsọtẹ́lẹ̀ ni kò kí ń parọ́. Adabọ̀ dabọ̀ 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 dabọ̀. Ọmọ Yorùbá akékèké ayọ́yọ́yọ́, aṣálọ ṣálọ ṣálọ ṣálọ. Wọ́n sọ wá lórúkọ oríṣiríṣi. Ẹlòmíì nínú wa dẹni tí ò lè rìn kó yọ fanda nínú Nàìjíríà yẹn. Tí mo fi kúrò Nàìjíríà padà báyìí, dùhálà dùhálà bí mo ń bá kiri, mo ń fọwọ́ bojú rìn ni, nítorí pé à ń sọ òtítọ́. Ọmọ Nàìjíríà, ẹ jí. Àwọn kan bọ́ síta, wọ́n ní kó ní kálukú máa lọ́lù ẹ̀. Àwọn Fúlàní gan, máa gbé fídíò kan wá, máa lọ gbà lọ́wọ́ bàbá mi tó wà, máa gbé wá, máa wá pílẹ̀ fún wa lórí platform mi. Àwọn Fúlàní wọ́n bọ́ síta, àwọn tó nífọ̀ tó lè kọ́nà nínú wọn, wọ́n láwọn kan ti call for Odùduwà, let them go. Àwọn kan ti call for Biafra, let them go. Wọ́n làwọn náà fẹ́ dá dúró because Nigeria cannot work well. Ó ti late, ó ti late. Ṣé yẹn wá lèmi àti yàrá máa sọ wípé ó máa dá, ó máa dá, ó máa dá, ó máa dá látọdún mélòó? Láti ìgbà tá a ti kò sí láti 100 years, ààrí signal ìṣẹ́jú kan tá a lè fi sọ wípé yes, ọkàn wa balẹ̀ pé kíní ìmà dasẹ̀, ọkàn wa balẹ̀ wípé Ọ̀yọ́ la wà ká máa yọ̀. Kò sí signal. Gbogbo signal tá à ń rí, signal ìparun ni, signal Boko Haram, kidnapper, òun là ń fi ojoojúmọ́ rí ní Nàìjà. Ọmọ Yorùbá, ẹ wake up. Kò sí kankan ní Nàìjà, kò sí kankan. Ẹ má dúró dá àwọn kankan wá bá yín pariwo. Ẹ bọ́ síta, ẹ sọ̀rọ̀ fúnra yín, ẹ pariwo fúnra yín. Ariwo orú àwọn eléyìí sí yọ tẹ bá ń gbọ́ àjẹkúnyà, irú ẹni tó ń pariwo ní fídíò tẹ wò tẹ yìí, wàláhì, ariwo títí wọn yẹn, àjẹkúnyà, àfikúnyà ni, àfikúnyà. Wọn alẹ́ ẹni tó ń pariwo ìyà ń jẹ àwọn, ebi ń pa wọn, ó ṣe party, ó pe Pasuma, ó ṣe oríṣiríṣi, ó ná club. Irú ìyàwó ló tún jẹ́? Kí ló tún fẹ́? Olówó tó ń fojoojúmọ́ ayé ẹ̀ lé owó á máa sọ fún wọn tó ò tí ì ní pépà, tó ò ní change tó lè fi change owó ẹ̀, á máa sọ fún ẹ pé kí ló tún fẹ́ tọ́lọ́wọ́ ò tí ì ṣe fún ẹ. Tí bá parẹ́, bá ń kọ́ sí comment section. Á máa ní kí ló tún fẹ́ tọ́lọ́wọ́ ì ṣe fún ẹ. Meanwhile, ó lówó ju ẹ lọ. Òun fún ara ẹ̀ ń fojoojúmọ́ lé political, political ló ń lé kiri, political politicians òun ló ń lé kiri, post ló ń lé kiri, ipò ló ń lé kiri, owó ló ń lé kiri, agbára ló ń lé kiri. Á dẹ̀ máa sọ fún wọn tó ò ní ju pépà ṣe ń jì lọ́wọ́ wípé kí ló tún fẹ́ kọ́ lọ́ ń ṣe fún ẹ. So irú eléyìí sí, irú àwọn ẹni yìí sì yìí, ẹ má rí wọn lérí wípé wọ́n ń jà fún mẹ̀kúnnù, kí a máa dúdú pé àwọn èèyàn ti sọ̀rọ̀, àwọn youth diaspora ti bínú tán, àwọn ọmọ Ìbọ́lá ti bínú tán. Ẹ lọ́wọ́ bí kan jókòó sí kẹjẹ ká bára wa ṣe tó jò tọrọ, kì í ṣe irú àwọn èlé tẹ bá gbọ́ àwọn aláfikún aláfikún ìyá wa, òun làwọn tẹ̀ ń wo ìyá àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣù, the baby of Odùduwà nation. Ẹ wá ra orin ṣẹ́rẹ́ àwọn tó lè pariwo táyé lè gbọ́, àwọn tí wọ́n ń jayé káyé, àwọn tí wọ́n ń jayé káyé, àwọn tí wọ́n ò gbèsè yàbòsí látilẹ̀.
Àwọn tó lè pariwo, tó lè gbọ́ ní èso. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ríra yín nìrí wípé à, ta ló fẹ́ gbọ́ mi tí mo bá sọ̀rọ̀? Ọ̀rọ̀ yín gangan láyé fẹ́ gbọ́. Kẹ́ gbóhùn sókè, kẹ́ sọ̀rọ̀ sókè. Oyin original, any country, ó máa kanlẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ síbẹ̀. Any country, máa bá yín send ẹ̀. This is original oyin tó gbàsíkì, tó mú yes. Mo ní ní size by size. I have three sizes. Four size ni mo ní tẹ́lẹ̀, but one size ti tán. Ọ̀rọ̀ ṣì size yẹn gan. So àwọn size tó wà lélẹ̀, seal one lélẹ̀, mo seal ẹ̀ pa ni. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, oyin original òun lélẹ̀. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí mercy oil, oil àánú, ẹ̀yin jẹ́ni tó wojú Ọlọ́run fún àánú, àbẹ́ wojú àwọn èèyàn fún àánú, ẹ wá wá àwọn nǹkan àánú tẹ́ lè lò, àwọn nǹkan aṣínà ọ̀là tẹ́ lè lò, àwọn nǹkan àṣírí bíbò tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual products tó gbásíkì, tó mú yes, ó wà. Tó bá dẹ̀ jẹ́ oil ìṣẹ́gun náà ni fún back to sender, oil ìṣẹ́gun, back to sender, victory oil, ó wà available. Ṣé wá rí yàtọ̀ sí àwọn oil yìí, àwọn iṣẹ́ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo tí mò ń pack lẹ́ẹ̀kan yẹn tẹ́ rí yẹn tí mo pack síbí báyìí. Tẹ́ bá ń gbọ́ gbogbo níṣe ọṣẹ ìṣẹ́gun arọ́bí, ìtúwọ̀ wọn àgbà àti ẹni tó bá máa ń làlákàlà, iṣẹ́ wọn ni mo pack tẹ́ rí. Ẹni tí mo fi kọ̀kọ̀ bílẹ̀ sí, mo fẹ́ lọ send ẹ̀ ni, mo ṣẹ̀rántí ni. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́ pele díkè, ẹ̀yin jẹ́ni tó máa ń lálàá tí ò dáa, ẹ̀yin jẹ́ nǹkan tí nǹkan gẹ́tà síbí fún, àbí nǹkan tí ń ṣe jọmjọm kò dẹ̀ kọ́nà, gbogbo nǹkan kọ̀ change, kò ẹ̀ wá understand mọ́. Ọlọ́run nìkan ló lè ṣe. Kò síbi tí Sátánì ò kí ń gbà fi dọdẹ èèyàn. Kò sí ọ̀nà tí Sátánì ò kí ń gbé àrékérekè rìkíṣí ẹ̀yẹ àti àbòsí ẹ̀yẹ gbà. Èèyàn ló nídà tí múra. Ẹ wo ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìṣẹ́gun òun lélẹ̀. Oríṣiríṣi ogun ló wà. Ẹlòmíì, ogun àmúbọ́ ló dà á láàmú. Ẹlòmíì, ogun ìkórìíra. Ẹlòmíì, ogun àwọn àgbà ló dà á láàmú. Ẹlòmíì, ogun àlákàlà. Ẹlòmíì kọ́kọ́ máa forí kọ́ aláǹtakùn kiri ni, okùn tí wọn ò lè fi dégi tó fi di odidi ènìyàn. Ẹlòmíì, aláǹtakùn òun ló máa ń forí kọ́. Bó ṣe forí kọ́ aláǹtakùn, bẹ́ẹ̀ ni wọ́n ń bo ògùn ẹ̀ mọ́lẹ̀, ni wọ́n ń da nǹkan bò lórí òní ríran rí. Iṣẹ́ aláǹtakùn tẹ̀ wò yẹn, iṣẹ́ tó ń ṣe é pọ̀ ní aláǹtakùn, kéèyàn máa forí kó wa aláǹtakùn, iṣẹ́ tó ń ṣe é pọ̀, kọ́ lọ́ má fi wálẹ̀ fàyè mú. So èyí tẹ́ bá dìdà àwọn nǹkan ìṣẹ́gun lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìbàjẹ́ fún ìgbéyàwó, ìbàjẹ́ fún iṣẹ́, èyíkéyìí tí bá wù kó jẹ́, pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo sì ní ìgbàgbọ́ pé ní orúkọ ti Jésù Kristi ti Nazareth, ẹ̀ máa ní testimony ayọ̀. Ní orúkọ Jésù Kristi ti Nazareth, ẹ̀ máa gbégbá ọpẹ́. Ó dá mi lójú ni. Ọlọ́run mi ò dà mí rí, kò dẹ̀ ní dà mí. Ẹ kò sí any spiritual product tí ẹ bá rà lọ́wọ́ mi, ẹ máa ní testimony ayọ̀, ó sure. Ẹni iṣẹ́, àwọn iṣẹ́ kan wà tó yẹ pé kò ṣeé máa sọ lórí social media. Ayé abáyọ̀ yẹn lè ní, "Ah, babaláwo ni." Ẹjẹ tó fẹ́ lọ kéèkì ìṣọ́lọ́ ló dá babaláwo. À lè ní, "Ah, kíní kan ni ṣé kìí ṣọlọ́ ló dá?" Ìwọ fún mi ní tí wọ́n lè dà, tí màá wá ṣe kíni, tí màá fi mọ̀ pé ò kì í ṣe babaláwo, ò kì í ṣe àáfà. Ọlọ́run ló dá babaláwo, ló dá àáfà. Ọ̀nà tó ní kálukú wa ń tọ̀ ló yàtọ̀. Gbogbo iṣẹ́ ti tèmi, èmi gbé kalẹ̀ ní orúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́ ni, ní orúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwó kan spiritual items, àdá ọkùnrin ni yóò, obìnrin ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ìbàjẹ́ fún iṣẹ́, ẹ̀yin jẹ́yàn tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ èèyàn tẹ́ ẹ̀rí nǹkan náà gbà ní, ẹ pè mí, ẹ máa rí gbà lórúkọ Jésù. Ẹ̀yin jẹ́ni tó ti wojú èèyàn fún nǹkan kan, tí ó bá ti kù díẹ̀ kí nǹkan yẹn bọ́ sí, ó máa bọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ pè mí. Gbogbogbò àmúbọ́ yẹn ó máa dópin, gbogbogbò àìfàìtó ó máa dópin, gbogbogbò ìjákulẹ̀ ó máa dópin, gbogbogbò ìkórìíra ó máa dópin, gbogbogbò àṣetì ó máa dópin. Ẹ̀yin tẹ́ bá wá nídàá àwọn nǹkan yìí, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi. Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi. Èyí tí ọ̀rọ̀ yín bá ti jẹ mọ́, òun náà ni màá ṣe kíni, ni màá gbé fún yín, tí mo sì ní gbàgbọ́ wípé ẹ nílò kẹ́ má ní testimony ayọ̀, kẹ́ má jẹ́ ìsagbára náà. Ẹ wo, òun ló kúnnu store lọ́hùn yẹn. Ṣẹ́ ti rí? Spiritual store nìyẹn. Iṣẹ́ lóríṣiríṣi ló kún bẹ́ẹ̀. Tìgbéyàwó wà, kò sí tí ó sì kò sí iṣẹ́ náà. Tí stroke wà, tí ọfà wà. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ notice wípé ọfà ló ń bá ayé fẹ́ra yìí, wọ́n ta ayé lọ́fà, ohun tí ayé máa ń lò jù nìyẹn láti fi get èèyàn Kọ́lọ́ má fi wá fàyè mu, káyé má mú wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí traces of bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àwọn nǹkan tẹ́ máa lò tó sì jẹ́ pé ní orúkọ tí bàbá tọmọ tẹ̀ ní mímọ́, ẹ tún gbúròó ẹ̀ mọ́, ibi yẹn padà síbi tó ti wá. Àánú á wá yín rí, ìtúsílẹ̀ á jẹ́ títí yín, ẹ rògbò ayé yín lọ, ọkàn yín á balẹ̀. Gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tó bá jẹ́ pé ṣe ni ẹ̀yin kàn ń ṣe àìsàn láti inú wá, ọkàn rẹ̀ yín, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ àwọn nǹkan tẹ́ lè lò ní nǹkan ètò àdúrà ó wà, ọṣẹ ìwẹ̀ wà, àwọn nǹkan mímu wà, oil òun náà wà, lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ fẹ́ ra àwọn aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ pè mí. Ẹ fẹ́ ra product iléeṣẹ́ tí Elder Ṣọ́ra, ẹ pè mí. Àdúrà gbogbo wa gbà, mi ò ní wá yín tì. Ẹ bá mi share ètò, ẹ bá mi subscribe sí YouTube mi, kẹ́dẹ̀ tán notification bell yín. Ire o.